Ẹ kalẹ́, Daddy Mohbad. Ẹlẹ́ẹ̀kejì tí máa tèmi náà máa bá yín sọ̀rọ̀ ní. I thank God for your life. Omijé tí ọ̀tá tún gbà lójú yín lénìí á padà sí camp wọn 1 billion full lórúkọ Jésù. Ẹ má ké mọ́. Èmi ni mo pè yín jọ́ kan tí mo ní èmi náà lose ọmọ 21 years 2 years ago. Ẹ ti rántí. Mo dẹ̀ ní mo ti ń rìn, my age is 63. Mo ti ń rìn, mi ò rí ọkùnrin tó dàbí tiyín rí, nítorí pé mi ò tí ì rí ọkùnrin tí obìnrin á kó ọmọ kalẹ̀ fún tó dẹ̀ máa tọ́jú àwọn ọmọ yẹn, tí kan dẹ̀ ń yàn tó ń yanjú tọ́ta wa mú lọ́hùn mi ń gbọ̀n torí ẹkún ń gbọ̀n mí. Ṣùgbọ́n Ọlọ́run á tù yín nínú. Èmi tí mo ní mo lose ọmọ yìí, tí n bá lọ any store, ibi tí mo ti máa ń ra nǹkan fọ́mọ mi yẹn ní kékeré, mo máa ń ké ni. Ṣùgbọ́n títí dèní, 2 years ló ṣẹlẹ̀, mo sì ń kéde ní. So mo mọ nǹkan tẹ́ ń go through. Àgàgà abiyamọ tó bá tọ́jú ọmọ, abiyamọ ni yín. Mo gbé fún yín. Gbogbo tí n bá ń kọ nǹkan sínú kinní àwọn èèyàn máa ní the best father in the world, you are a good father. Ṣe wá rí ètò kù, Ọlọ́run á bá wa ṣe délẹ̀, à á rí justice yìí. Mo lálàá kan, ṣùgbọ́n mi ò ní sọ síta, ṣùgbọ́n a máa rí justice yìí ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Iná ọ̀run láti Síónì wá, ó máa jó ẹni tó gún ọmọ yẹn lọ́bẹ lórúkọ Jésù, àbí tó jù ú kalẹ̀, àbí tó fi forí gbá ní gbogbo ọ̀nà. Rẹ́gẹ̀dẹ̀bà sọ́ndálíà kàlí màríbò ṣìkèrè àkàlí rèémà sọ́ndòlíà kàlí màkúríàbà sọ́ntòlíà gàlí màríkèlí, in the name of Jesus. Gbogbo ẹ̀yin host tẹ wá tẹ ń níkùn sínú síra yín àti dé di justice yìí tán o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ ṣera yín lọ́kàn, ẹ fọwọ́ wọ́nú, nítorí ẹ̀gán mi lè lọ orí àwọn panels mọ́, torí ìjà yìí ti pọ̀ jù, èpè ti pọ̀ jù. Kò ìmọ́lẹ̀ ò fẹ́ èpè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ reduce èpè, ẹ reduce ìjà. Ọmọ jẹ́jẹ́ nìmọ́lẹ̀, áńgẹ́lì ní ibi tó wà, ó ti ń ṣàńgẹ́lì fáwọn èèyàn. Ẹ jọ̀ọ́, gbogbo yín tẹ̀ ń jà fún ni ìmọ́lẹ̀ ń jẹ́ áńgẹ́lì fún, ìyẹn ìlérí Olúwa. Bàbá ẹ̀ sọ nísìn, ó ní ọmọ yẹn àfi bí Jésù, kò sẹ́ni tá a lè fi wé Jésù o, kọ́lọ́run dáríjì wá. Ṣùgbọ́n wọ́n sin ọmọ, wọ́n exhume ẹ̀, a sì ń bá ọ̀rọ̀ ẹ̀ lọ. Ah, tó bá wá rí bẹ́ẹ̀, ní agbára Ọlọ́run, ní agbára ẹ̀jẹ̀ Jésù àti gba justice. Ẹ pẹ̀lẹ́, bàbá Mohbad, ẹ ǹlẹ́ okun bàbá mi. Mi ò gbédè, ṣùgbọ́n Èkìtì ni mí. God bless you. Yeah, thank you, thank you so much, thank you.
Thank you so much, ma.
Mo dúpẹ́, Àkànní mi.
Yes, ma. Thank you.
Àkànní ọlá.
Yes, ma.
Ṣé ọmọ mi, God bless you.
Yes, ma. Thank you, ma.
Yeah.
Yes, ma. Yes, ma. Thank you so much, ma. Thank you, Mommy Elizabeth. Over to you, Mommy Jokem. Mommy Jokem, over to you, ma. Mommy Jokem, over to you. Are you there, ma? Okay. While we are waiting for Mommy Jokem, let's quickly go to Tenny Omologo. Tenny Omologo, over to you, ma.
Yeah, mo kí gbogbo àwọn tó wà lórí ètò, mo dẹ̀ kí bàbá Mohbad, ẹ kú ọ̀rọ̀. Ọlọ́run á gbẹ̀gbọ́ àdúrà, àṣírí yín ò ní tú. Yeah, nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé mo mọ̀ wípé Ọlọ́run ti ń ṣiṣẹ́, but tó dẹ̀ sì máa ṣe, but láìpẹ́ gbogbo ohun tó ṣókùnkùn ló máa tú sí.
So sorry, I received a call. So sorry.
Àìmọye nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò rí tó jẹ́ pé Ọlọ́run ló rí. Èèyàn lè rò pé òun ṣe nǹkan kó wà ní kọ̀kọ̀, ṣùgbọ́n Ọlọ́run ìgbà tó bá ṣe tán kọ́ á tú sí gbangba. The only appreciation kan tí ó jẹ́ pé tí mò ń fẹ́ tipẹ́tipẹ́ ó dẹ̀ padà wá sí.
Appreciation kan tí ó jẹ́ pé tí mò ń fẹ́ tipẹ́tipẹ́ ó dẹ̀ padà wá sí.
Ọjọ́ tí
Appreciation kan tí ó jẹ́ pé
ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀ tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bínú ni pé why tẹ́ ṣe lọ sin ọmọ yẹn ní òru, torí according to nǹkan tí wọ́n sọ jáde pé ẹ lọ sin lóru, ẹ fẹ́ sin lóru ọjọ́ yẹn, tí àwọn tó wà ládùúgbò náà sọ̀rọ̀ pé wọ́n lè fẹ́ sin lóru, but ẹ padà sọ pé kò ṣe bẹ́ẹ̀ ló ṣe rí. But ta lẹni tó fẹ́ believe ni mo fi sọ pé nígbà tí Kẹ̀rímọ́ jáde, ọjọ́ tó kọ́ jáde, I don't trust her. But along the line, nígbà tí mo ṣe prayer, I called one of my mother, mo ní ojú mi ò clear sí Kẹ̀rímọ́, but káwọn èèyàn má Bu but tí Kẹ̀rímọ́ bá lè lo gbólóhùn pé mo parọ́ mọ́ bàbá, mo fẹ́ lọ sin ọmọ yẹn lóru, ọkàn tèmi mo ló ti lọ. Kò sí nǹkan tó sọ tí ò lọ lọ́dọ̀ tèmi. But nínú àwọn ọ̀rẹ́ ńgbà tó dẹ̀ sọ̀rọ̀ yẹn jáde, ó ní nígbà tí mò ń parọ́ mọ́ bàbá, inú yín ń dùn. Ìyẹn àwọn tí mo nígbà tí mò ń parọ́ mọ́ bàbá, gbogbo yín yọ̀. Mo wá ní kó dáríjì mí sìn, ẹ̀ wá ń ké gbólóhùn yẹn lásán. Mo ti fẹ́ ni mo fi ní kí àwọn èèyàn kan máa sọ̀rọ̀ sí i. Ìgbà mìíràn wà, èèyàn yàn lè máa rìn ní ọ̀nà tí ò tọ́, káyé máa wò pé bóyá ìtẹ́ bó tilẹ̀ jẹ́ pé gbogbo náà jọ bẹ̀rẹ̀ game yẹn láti ilẹ̀ náà jọ mọ tó wà nú ẹ̀. Òun náà ò ní fẹ́ trust àwọn èèyàn kan tó jẹ́ pé mo mọ̀ pé most of àwọn èèyàn lọ́dọ̀ wọn, wọ́n wà nínú Justice for Mohbad tí wọ́n disguise. Ò ní fẹ́ fi gbogbo ara trust ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. But tó bá sọ̀rọ̀, kò dìgbà tí a bá sọ pé bóyá dandandandan gbọ̀n ó bá yàn kan sọ̀rọ̀. But tó bá sọ̀rọ̀, ẹ lè pick point nínú ọ̀rọ̀ ẹ̀. Àìmọye ọ̀rọ̀ tó ti ń sọ láti ọjọ́ pípẹ́ tó yẹ pé a ti ń sọ, táwọn èèyàn ti sọ, táwọn èèyàn ti gbé jáde, but torí pé kò sí family àtàwọn tó wà nínú ilé yẹn tó lè sọ pé bẹ́ẹ̀ lórí. But nígbà tó jáde, ọ̀rọ̀ railings ti jáde before today. Ó jáde, ó ní Wùmí bọ́ta. Gbogbo èèyàn ló sọ analysis now, not only me, pé Wùmí wọ ló bá Mohbad jà last year. Àdúrà fúnra rẹ̀ sọ ńlẹ́ ní àkọ́kọ́ tó kọ́ sọ̀rọ̀ wípé l'after show, Mohbad àtìyàwó ẹ̀ jà nínú ilé tó dẹ̀ lágbára. Ó ní daddy, ó náà ti máa ń jà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, pé daddy mi ló máa wá bá wọn parí ẹ̀. Ó ní but eléyìí, àwọn náà jà last. Ìyẹn túmọ̀ sí pé ó yẹ kọ́lọ́pàá ronú pé ọmọ yìí àtìyàwó ẹ̀ náà jà, kì í ṣe pé òun àti Prime Boy. Case yẹn close. Kẹ̀rímọ́ wá sọ̀rọ̀ yẹn padà pé bọ́ọ̀tà wá sọ tó ṣẹlẹ̀ sí railing sínú ilé, ìjà tí wà àti Mohbad jà last tí Mohbad fi kú tẹ̀ fi pe nurse. Ìyẹn túmọ̀ sí pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ìjà wọn yẹn tó pa ọmọ yẹn, kì í ṣe ọ̀jà ta, ikú ilé ló pa. Ìyẹn mi wípé bí bàbá ẹ ṣe ń sọ pé ikú ilé ló pa, ikú ilé ló pa, ọ̀pọ̀lọpọ̀ ní wáì tí bàbá ò dárúkọ Naira Marley, wáì tí ò mú Sam Larry, kò sọ pé wọn ò bully rẹ̀ bọ, ikú ilé ló pa. Ìyẹn túmọ̀ sí pé ọ̀rọ̀ tí Kẹ̀rímọ́ sọ yẹn, tí bàbá ẹ̀ sọ, Kẹ̀rímọ́ ti fi òǹtẹ̀ lú wípé ikú ilé ló pa, tó dẹ̀ yẹ káwọn èèyàn rí. But àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní attack. Àwọn kan rí, wọ́n tún attack àwọn tó rí pípọ́ dálẹ̀ ni wọ́n. But gbogbo èèyàn kan ló máa sùn síbì kan tó máa kọrí síbì kan. Even tán bá kó wọn sínú cell, ẹ lọ wo àwọn tó wà nù prison, tán bá kọ́ ọ̀pọ̀lọpọ̀ síbẹ̀, àwọn míì máa kọrí sọ́nà bú, àwọn míì máa kọrí sọ́nà sàlẹ̀, torí pé wọn ò lè kọrí síbì kan náà. Ẹlẹ́ẹ̀kejì, bàbá sọ̀rọ̀ nípa account number. Ó ní account number mẹ́ta. Ó béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó jáde jáde pòpò, ó lọ bọ́ sọ́dọ̀ Daddy Freezer. Ó ní bàbá ń wá properties ní pé kinní kan, ó ti béèrè lọ́wọ́ wọn. Kẹ̀rímọ́ jáde again, ó testify, ó dẹ̀ fi proof account mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀. Ìyẹn mi wípé ìtumọ̀ tó sọ ń bẹ̀ yẹn, òǹtẹ̀ ti lù ú p'account mẹ́ta kan wà. Ó dẹ̀ dárúkọ wọn pé kí wọ́n lọ wọnú account yẹn. Mo rò pé ó yẹ kí EFCC ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí account yẹn. Ó dá orúkọ rẹ̀. Ìyẹn mi pé kò parọ́ lórí yẹn. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n set ẹ̀ wá, ó wá gbá game ni ní àárín yẹn, ó ti mú proof wá. Nínú àwọn comment ẹ̀, ó ní lọ gbọ́mọ fọ́lọ́mọ bọ̀, kò lè lánú ẹ̀ kó sọ bẹ́ẹ̀, torí wípé òun náà ti sọ pé òun máa sún èèyàn kan tẹ́lẹ̀. Ẹni bá sọ bẹ́ẹ̀, but yóò fún wọn ní clue tó máa fi tán fi máa mọ̀ pé ó mọ ohun tó ń sọ. Mi ì bá sọ fún yín, ṣe rí Kẹ̀rímọ́, tẹ́ bá ní èmi ò ní pé kó mọ̀ wá balẹ̀ gàtì, but there is a tí Ọlọ́run sọ fún mi pé àṣírí kan wà tí Kẹ̀rímọ́ ò lè bẹ́ẹ̀ nìkan kan sọ, tó jẹ́ bàbá Mohbad nìkan, ẹ̀yin nìkan ló lè bá sọ, torí kò trust anybody. Tẹ́ bá lè fún ní ààyè.
Hello, hello ma. Nípa sọ̀rọ̀ díẹ̀, mo náà mo sọ pé mo fún ní orí ọ̀fẹ́ yẹn, kán fún ní nọ́mbà mi, kó pè mí, àbí kó fún nọ́mbà tiẹ̀ kán fún èmi. Ohun tí èmi ẹ̀ gèsì ni pé kí ẹnìkan wà láàárín àwọn méjèèjì kó máa moderate. That is number one. And secondly, tó bá fẹ́ ṣe, ó lè pe lọ́ọ̀yà mi, mo lè fún nọ́mbà lọ́ọ̀yà mi. So ó free. Mo náà sọ pé mo dáríjì gbogbo ohun tó ti ṣe nípa mi, mo dáríjì.
God bless you. Mi ní tí mo like àwọn story pé wòlíì sínú.
Thank you. Thank you.
Bíbélì gan sọ wípé má ṣe bí ọmọ, ó ní má ṣe bínú, ó ní bínú, má ṣe sí ṣùgbọ́n kó má ṣe jẹ́ kí òun kó bá ìbínú ní inú ẹ̀.
Thank you, ma. Thank you, ma. Thank you, ma.
Mò ń bọ̀, stop. So nínú ọ̀rọ̀ yẹn, ìyẹn mi pẹ́ ti forgive ẹ̀, but tó ẹ bá bá a sọ̀rọ̀, ó nídìí yín privately. Mo mọ tí mò ń sọ. Èmi àti òkè sọ̀rọ̀ àkísọ lọ́rọ̀ o, but tó ní àṣírí kan tó jẹ́ pé àárín ẹ̀yin àti ẹ̀ ló máa wà. Àwọn tó bá ní Kẹ̀rímọ́ tó sọ pé Kẹ̀rí kó kán fún un ní nọ́mbà tiyín, kó pè yín, ẹ̀yin lẹ máa mọ, because kò ní di pé ọ̀tọ̀ ni nǹkan tó sọ.
Thank you. Thank you, ma. Thank you.
Tẹ́ bá wá wù yín, tẹ́ bá wò kókè, tẹ́ bá wá tó bá sọ àṣírí tó fẹ́ sọ tán, ah, jẹ́ kí n join èèyàn kan mọ́ mi.
Láti lè sọ̀rọ̀ bọ̀ kókókó, ó ní kankan tó kanlẹ̀ dídì fẹ́ bá yín sọ ní ìkọ̀kọ̀ tí ó hàn sẹ́nì kọ̀ọ̀kan.
Thank you, thank you.
Kẹ wá rí títí Mama Mohbad istop.
Thank you so much.
Kí ló dé?
Thank you.
Ṣé mo wá sórí platform yìí ni bàbá yín jà o, ìbọn wà níbí o. Now, ṣe rí lórí ọ̀rọ̀ ya Mohbad, ya Mohbad need your help, she need you. Ọ̀run mo ti sọ̀rọ̀ aláyẹnjọ́ o níbẹ̀ yẹn. Ẹ má ta ìyá Mohbad nù. Ṣe rí àwọn ẹ̀dá kan wà tó máa ń tó lẹ́ kí wọ́n lè convince wọn. Ẹ olóò ní jẹ́ kíyà jẹ gbogbo wa. Ṣe rí àwọn èèyàn yìí, wọ́n manipulate woman yẹn. Tó bá jẹ́ wípé ẹ ní owó, ẹ ní ọrọ̀, nígbà tí ọmọ yín rí yín padà tó ní òkè, mo fẹ́ kẹ́ ẹ parí ìjà níbi tẹ́ ẹ ní kó dúró sí nínú ilé tó wà, tó bá pé ó wà bẹ́ẹ̀, kò ní kú fìrìpẹ́ nìkan fẹ́ gbé òun kúrò. Á wò pé wẹ́ ẹni tèmi àti ẹ ti jà tipẹ́ tán ṣẹ̀ṣẹ̀ bá wa parí ìjà, ọ̀, mi mọ́tò jẹ́ kí n ṣe nǹkan tó tún lè bí nínú, á dúró síbẹ̀. Ṣùgbọ́n wọ́n ẹ mọ́rú máa ṣẹ́yìn mọ́rú manipulation tó ń ṣe fún tó fi di pé wá bá yín, ó kọrí sí Lẹ́kí. Bí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan nípa Námánì Adẹ́tẹ̀, nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, wọ́n ní kán má gba nǹkan kan, but ìyẹn padà lọ, ó lọ gba nǹkan lẹ́yìn, ó dẹ̀ padà rí ìyá ẹ̀. Ó ní tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad lónìí tó padà ń jìyà torí ọmọ ẹ̀ kú ni. Òun náà kọ́kọ́ pè ní ọjọ́ Monday. Ìyẹn mi pé ọjọ́ Monday yẹn mark wà bẹ́ẹ̀ tí question yẹn gbúdọ̀ down pé ọjọ́ Monday ni nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ ṣẹlẹ̀ sí, tí ó dẹ̀ tí sẹ́nìkan tí ìyá Mohbad tẹ́ ẹ bá mọ bóyá bọ́n ṣe lè kán, bóyá Mr. Miwa ni o, bọ́n ṣe ń contact tẹ́lẹ̀ o. Ṣe rí ìyá, but kán mọ̀ gbé wá sórí social media because òun gan afraid àwọn àjẹ́ yìí, àwọn ikú ńlá tí ń pani tó wà ní ọ̀dọ̀ ẹ̀, òun náà bẹ̀rù wọn. Ó ní ìdìrànlọ́wọ́ yín bí mo ṣe rí ní ojú àlá bọ̀ tó ló gbólóhùn kan pé tóun bá kú, ẹ̀jẹ̀ ń wà lọ́rùn bàbá Mohbad, because àwọn people ó máa cooperate pẹ̀lú wọn bọ́n ṣe ń ṣe lọ́wọ́. Ẹ má wò pé gbogbo nǹkan tó ń ṣe lọ́wọ́ yìí, lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ jáde tó ti sọ̀rọ̀ yẹn, ẹ má sọ pé bóyá ìyá Mohbad ti kọ̀ǹkọ̀ pẹ̀lú wọn, ṣùgbọ́n ó máa play along torí pé ọmọ ẹ̀ méjì, ìkan kú, ó kù kan, àbúrò wà ńbẹ̀. Òun gan fúnra rẹ̀ náà tún wà nù case torí òun ló kọ́ sọ pọ́jọ́ Monday nǹkan báyìí ṣẹlẹ̀. Wọ́n á máa manipulate pé sọ pé wọ́n lọ sọ pọ́jọ́ Monday ní nǹkan ṣẹlẹ̀, so ọjọ́ Monday yẹn, so lọ́bẹ̀ àbó lọ́bẹ̀ yẹn mi pò mọ̀ pọ́jọ́ Monday ló kú. Wọ́n lè kópa pẹ́ sí lọ́wọ́
Thank you. Thank you so much. Thank you so much.
Ẹ jọ tí ìyá Mohbad tẹ bá mọ bẹ́ẹ̀ ṣe lè get ìyá Mohbad tàbí nǹkan kan.
Please, we need to watch the time.
Ẹ má fi ẹ má jẹ́ kí anybody, ẹ̀yin lẹ ní ọmọ yín, ẹ̀yin lẹ ní kì í yẹn omi pé kẹjọ máa ṣàṣepọ̀, but ẹ try.
Thank you, please.
Tó bá pè yín, ẹ ní sùúrù.
Thank you so much. Thank you, ma.
Kí ló dé ṣe rí lórí àdúrà sà?
Thank you, ma.
Ẹ gbàdúrà fún àdúrà.
Thank you so much, ma. Thank you so much, ma.
Tí ò sí Ẹ gbàdúrà fún àdúrà.
There is time. We are watching time, ma.
Ẹ má ta àwọn ọmọ
You are watching time, ma. Please, ma.
Kí ló mò ń bọ̀ náà ṣe pé mi ò dórí ètò yín rí, ẹ fi mí lẹ̀ o, mi ò dé rí o. Ẹ gbàdúrà fún àwọn ọmọ yín.
Please, there is time that we are watching. We want Baba to go and rest.
Tẹ́ rí gbogbo àwọn tó ti tí wọ́n lọ yẹn, ẹ gbàdúrà fún àwọn ọmọ yẹn. Tẹ́ bá ń gbàdúrà fún wọn, wọ́n á yí padà wá. Ẹ sọ wọ́n di ọmọ bí àwọn ọmọ ọlọ́rọ̀ tó yẹ pé kò ní wọ́n ṣe tí wọ́n lọ. Ṣe mọ̀ pé àwọn ọmọ yẹn wọ́n ó ti gbógun bí ẹ̀ tó lọ tó lówó.
Thank you so much. Thank you so much, Mama Tenny Omologo. Thank you so much. Thank you so much, Mama Tenny Omologo. Thank you, ma.
Ṣùgbọ́n ẹ gbàdúrà fún n tẹ́mi ó sọ sí ẹ lọ.
Thank you.
Ẹ mo ti lọ náà, ẹ má
Thank you very much. Ẹ ṣé mà.
Thank you so much. Thank you so much. Thank you so much, Sister Tenny.
Ṣé mà. Ọlọ́run àtúntì yín náà ṣe gbọ́ mà. Ẹ ṣé.
Concerning all what you said, everything is going to be looked into. I don't want Baba to reply to anything on social media in every issue you raise. Thank you so much. But your advice is taking notes. Thank you.
Thank you. Yeah, thank you so much, Mr. Muiwa, for that wonderful one. Mommy Jokem, I think our network, but let's, I think, yeah.
Hello.
Let's have you, ma.
Okay, I'm here, Akànnì.
Yeah.
I'm here. Ah, Baba Mohbad, ẹ káalẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ, Ẹ ní sunkún lórí ọmọ mọ́.
Yes, ma'am.
Honestly, this night, I'm extremely happy with you.
Yes, ma'am.
Honestly. You have never disappointed we Abiamos, and you will never do that. I appreciate what you just did this night. You have proven to us, we Abiamos on Joker platform, that we were not wrong for supporting Karimo. Thank you for clearing that part. I've been saying this pé Baba Mohbad, Ẹni Ọlọ́run ni wọ́n, ẹ̀mí ń bá wọn rìn. Wọ́n ní wípé tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á fi tòsì fà á mọ́ra. You show some courage this night tí inú mi dùn sí, because apart from you forgiving Karimo, you did this on a live stream, over 2,000 viewers, and I'm proud of you. I'm highly proud of you, Baba Mohbad. Thank you so so much for forgiving Karimo. Wọ́n lọ́mọdé ò ní mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Ẹ kú àgbà ṣe. And Mr. Muiwa have said a lot concerning Iya Mohbad, and I'm not regretting anything concerning Iya Mohbad. I know the Almighty Allah will take control of Iya Mohbad. I'm very sure about that. You have said this thing before. You said, ẹ mọ̀ pé mi àti ẹ̀ lájọ bí ọmọ yìí. That means you are a man of wisdom, and we appreciate you for that. Wọ́n ti gbàdúrà fún yín, àdúrà ti mọ yín because ẹnu àdúrà nìyín. Nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, nǹkan tó ń dùn má wà abiyamọ nínú. We don't care about whatever anybody can say. They might say anything, but one thing we believe that is certain, justice must prevail. Justice must prevail. Justice yẹn ni gbogbo wa jọ ń wá, and Ọlọ́run dẹ̀ máa fi fún wa. Mo tún wá fẹ́ béèrè question kan, Bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì wà nínú case wa?
Mr. Muiwa, Mr. Muiwa, you can answer that, sir.
Yeah, thank you so much. Yeah, thank you so much. As at the last time that I know, he's still there. So all what Baba need to do is just for Baba to go there. So he's still in the case. Thank you.
Ẹ ṣé sir. Thank you so much.
Okay, thank you, Mr. Muiwa.
That is what I just want to know.
Okay, you can continue.
Any other thing, Baba Mohbad, we love you. We love you. We Abiamos on Jokem platform, we love you and we will continue to love you always. God bless you. Thank you so much. Ọlọ́run á dín yín mú. Ọlọ́run á dín yín mú. Ọlọ́run á dín yín mú. Ọlọ́run tó ti dì yín mú láti ìbẹ̀rẹ̀ títí dibi tẹ́ ẹ dé yìí kò ní fi yín sílẹ̀ rárá rárá. Ọ̀tá ò ní rí yín mú o. Ẹni tó bá wá rí yín o, tó bá wá sọ pé bí Joseph Alọ́ba ṣe ń ṣe o, ó ń bí òun nínú o. Ẹ̀yìn á wà nínú ilé, á máa gbénú ilé, máa ṣòde wò, á máa béèrè wípé báwo ni Joseph Alọ́ba ṣe ń ṣe ní ibẹ̀ yẹn. So nǹkan tèmi fẹ́ sọ fún yín nìyẹn o. If some other people, you may think otherwise, that is your own cup of tea. Thank you so much, everybody.
Yeah, thank you.
I love it.
Yeah, thank you so much, Mommy Jokem, for that one. Need I say this? Apologies to Lady Tenny Omologo. We mean no disrespect to you. We were just trying to mind the time because Baba needs to go and get some rest. It just came as an impromptu for him to come out. So we mean no disrespect to you. Thank you for everything that you have been doing concerning justice for Mohbad. Yomi, over to you. Mr. Yomi, over to you. Thank you so much, Mr. Yomi.
Hello, ẹ káalẹ́ sà.
Love you.
Ẹ káalẹ́ o.
Mr. Yomi Benson, you can continue. You can go ahead. Continue.
Yeah, I just want to pray for Daddy. Bàbá, Ọlọ́run á dá àwọn ọmọ tó kù sí fún yín. Ẹ ní rí ikú ọmọ mọ́. Ọlọ́run ní jẹ́ kẹ́ rí ikú ọmọ mọ́. Ọlọ́run á fọkàn yín balẹ̀. Gbogbo ohun tó jẹ́ oúnjẹ tó yẹ kí ọmọ yẹn fún yín jẹ, àwọn tó kù wọ́n á fún yín jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Màá tún wá fi èpè tẹ́ nídìí àwọn tí wọ́n wà ní tí wọ́n mọ òótọ́, torí gbogbo ayé ló mọ òótọ́ báyìí.
Àti gbọ́ pọ́n wẹ́rẹ́ jẹ̀nu ilé àbúrò ẹni tó bí Mohbad, ó confirm ẹ̀ pòun rẹ́jẹ̀. Gbogbo àwọn tí wọ́n wá kọ̀, tí wọ́n kọ etí ikún, tí wọ́n lo ojú afọ́jú pé àwọn ò rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ìdùnnú àti ayọ̀ ó ti kúrò nílé wọn. Wọn ò ní rí ìdùnnú, wọn ò ní rí ayọ̀. Ọkùnrin kan wà tí mi ò fẹ́ dárúkọ ẹ̀, tó jẹ́ pé mo máa ń rí tó máa ń gbé bàbá ẹ̀ ṣépè. Ìdùnnú àti ran díran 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 bí tó ti jáde, ìdílé tó ti jáde, wọn ò ní ní ayọ̀. Mi ò ní sọ ju yẹn lọ, ẹ jẹ́ n fẹ́ lòmíì láàyè.
Yeah, thank you so much, Mr. Yomi Benson. Mr. Yomi Benson, thank you. Blisco, Blisco, over to you, Blisco. Over to you, Blisco. Thank you. Blisco, are you there? Blisco, are you there? Blisco, are you there?
Àmì ó sì ló sọ̀rọ̀.
Hello? Can you hear me?
Yeah, we can hear you, Blisco. You can go ahead. Yeah, you can go ahead.
Oh, okay. Ẹ káàsán láti bí ẹ kálẹ́ o, Baba Mohbad. Mr. Muiwa, greetings as well. Deaconess ló ń sọ̀rọ̀ láti Mr.
Thank you, ma.
Muiwa Erelu Erelu Jésù.
Thank you, ma. Thank you. Thank you, ma.
Yeah, ẹ ṣé gan ni.
Thank you, ma.
I've been on this talk since láti 101 and it's now 3:05 lọ́dọ̀ yín. Mo kàn kọ́kọ́ fẹ́ kọrin kan pé bó ṣe ń jà fẹ́yìn ni ò mọ̀, ìmọ̀lára rẹ̀ ṣáà ni ẹ̀ ń rí. Ọba tó ń jà fún yín ní ìkọ̀kọ̀, ìyìn ògo ní forúkọ rẹ̀. Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe, Olúwa gba ọpẹ́ wa. Psalm 91, ó sọ pé, "He that dwell in the secret place of the Most High shall abide under the shadow of the Almighty. I will say of the Lord, He is your refuge and your fortress. In God you will trust. Surely He shall deliver you from the snare of the fowler and from the noisome pestilence." Then the end, the last two verses sọ pé, you shall call upon the Lord and He will answer you. He will be with you in trouble. He has delivered you because we believe, and you shall honor him. With long life, the Lord shall satisfy you and he shall show you his salvation. Àmín. Ẹ nípa bí gbogbo wọn ṣe ń sọ tá à ń sọ náà, Ọlọ́run ń gbọ́ àdúrà. Kò kàn yí àwọn ọmọ ẹ̀dá ni. Mo kọ́kọ́ fẹ́ start by Larry Ọmọdéọ̀hà tó fẹ́ ṣe whatever tó fẹ́ ṣe. Larry wọ́n bí sílẹ̀ Yorùbá ni, kì í ṣe Yorùbá, so ó lè má yé débẹ̀. So that aside, then àwọn tó ń béèrè nípa phone mobile or stuff like that, wọ́n ní wò wọ́n mú. I don't think they really need the actual physical phone because they can get the transcripts. Even gbàtà wà ń ṣiṣẹ́ ní Nitel tí ojú ò tiẹ̀ tí là tó yìí, there's a transcript that you can get any telephone conversation. So Apple wọ́n lè get anything from the cloud or wherever. So gbogbo ẹ̀ bó dẹ̀ ṣe ń lọ, bó ṣe ń bọ̀, Ọlọ́run ń gbọ́, Ọlọ́run ń jà, Ọlọ́run dá camp rú to our own glory and to the world's glory. It's not just Nigeria. Àwọn ò sí ní Nigeria now, but bó ṣe kàn wá lára, mi ò mọ̀ bóyá àwọn tó wà nílé gan ó fẹ́ lè má kàn wá lára tó, but we are thankful pé àwọn òótọ́ kọ̀ọ̀kan méjì mẹ́ta ó ń fìdí múlẹ̀ tí a dẹ̀ ń rí. And like everybody said, do not blame Mama Mo. Yes, do not blame her, but tí èèyàn ò bá ṣílẹ̀kùn fún olè tí ò palẹ̀kùn ẹ̀ dé, anything can enter in there. Àdúrà ló ní kẹ́ ẹ máa gbà. Ọlọ́run á gba àdúrà. Ọlọ́run ti nu omijé yín nù. Ẹkún kò lè gbani. Ẹ di Jésù mú, ẹ di òpó Ọlọ́run tí mo dẹ̀ mọ̀ pé ẹ dì í mú. Gbogbo wa náà la dẹ̀ máa rẹ́rìn ayọ̀. There's gonna be there is justice, I believe, even though nightmare ló ń fún mi, ló ń fún so many people, but Olúwa ó ti gbọ́ àdúrà wa. Thank you, thank you, Mr. Aish, Mr.
Yeah, thank you.
Muiwa. I'm grateful.
Thank you, ma. Yes, ma. Thank you so much, mommy. Yeah, thank you for that one. Let's quickly go to Royal George, Noble Zara Gold. Over to you, Royal George. Thank you.
Hi, everyone. Thank you so much for this opportunity given to me. Daddy, I just want to say I bless God for your life. I bless God for all the Lord has been doing for you. I thank God that you are alive today. If not God, you would have been gone. You would have been gone, Daddy.
I thank God for your life. I just want to use this opportunity to sing this song to the Almighty God. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi o, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà mọ́ o, fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Daddy. All I have to say is thank you, Jesus. God that have been vindicating you will vindicate you. You will get justice for your son, Ilerioluwa. No matter what it is, no matter how the battle go, I know you will get justice for him because you have been the only man standing. Ilerioluwa said, when you call me after 2, if you did not see me, Daddy, call on my disciples. We are your disciples. We are standing to fight for justice for Ilerioluwa. And that justice he shall get in Jesus' name. I don't have anything to say to you other to say thank you, Jesus. Thank you for all you have been doing in Mr. Joseph Aloba's life. You will rejoice. All everybody throwing all they have to throw at you. At the end, they will celebrate with you. They will all celebrate with you. So shall it be in Jesus' name. Thank you, Lord. Thank you, Jesus. I appreciate seeing you, Daddy.
Amen.
Yeah.
Amen.
Thank you.
Thank you, Royal Judge Noble Zara Gold. Thank you so much. Team Lagata, once again.
Yeah, thank you very much. Sorry, Ishtok. I just want to use this medium to appeal to those that are in United Kingdom. On the 11th, we'll be doing a peaceful demonstration to Nigerian House and to the UK Embassy in conjunction with the Nigerian one, to let them know that it's been a year on the 11th and we are still looking for justice for Ilerioluwa and obviously justice for the whole youth and the whole Nigerians that, if you are interested, please DM me and we are going to organize that. And for those who have been doing it, I want to say a massive thank you to you, Lord, for supporting Justice for Mohbad. We are not doing a musical entertainment or whatever, whatever. We are just here to tell them that we are Nigerians and we are holding Nigerian passports and we believe that we need justice. And the way this case is going, we are not happy with it. So please, if you're interested in the UK one, please DM me and then we can sort that out. Thank you very much, Easter. God bless you.
Yeah, thank you so much, I'm Team Lagata. Once again, we need to use this medium to remind everybody, September 11, right in front of the Corona Inquest Court, there's going to be a peaceful protest. We can all join, please, if you are around Lagos and its environment. Thank you so much. Before we go, Mr. Muiwa, over to you. You want to say one or two things before we go? Mr. Muiwa, are you there, sir?
Yeah, Thank you.
Are you there, sir?
Thank you very much.
Okay, sir. Yes, sir.
Let me use this opportunity to thank all the hosts that for their support, the Aloba family, the whole world. Pray that we will not use this. This thing that happened will not happen to anyone. All the hosts, I'm pleading and begging, let us come together to be in one accord. The era of abusing, bashing one another, please, I want us to desist from it. And then I'm also using this opportunity to thank all the whole world, the people in diaspora, the people in Nigeria, everybody that wants justice, that has been supporting the family for the past 11 months. We thank you both financially, prayerful, prayer-wise, and then emotionally. We thank you. We thank you. A mọ rírì oore tẹ́ ẹ ṣe fún wa. Thank you so, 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 so much. Without your support, we will not be where we are today. You have changed the narrative. If not because of you, if not because of the host, if not because of the whole world that support this cause, we will not be where we are today. And then I'm also using this opportunity to plead. Baba has said it, that he does not have anything against Karimo. I'm using this opportunity again to support Baba as one of the Aloba too. And then as Mohbad happened to be my son too. Please, we are using this opportunity to beg you. Baba has said he doesn't have anything against you. Please, Reach out. Baba does not have your contact. Baba will have reached out to you. And then, since Baba has said that they should give his number to you, please reach out to Baba. We know you are Abiyamo, and then you want justice for this our son. Which you yourself, you want justice. Please, we are pleading, we are begging you, we are begging you. Please reach out to Baba, reach out to the necessary people. Please, I'm using this opportunity to beg you. Please do the needful. If Baba have your number, he will reach out to you. But since he doesn't have your number, please do the needful. I'm begging you. I'm on my knee begging you. Please. And then concerning Mama Mohbad, I pray that God, at this point in time, God will allow you to see the light, that everybody is fighting for your cause. Everybody is fighting for your son. God who has liberated Baba will also liberate you too. I believe you are in bondage. I use this opportunity. I use this opportunity to liberate you, that you will see that everybody is fighting for you. Everybody is fighting for your son to get justice. Please, please, and please, if you hear me, nobody is against you. We want the best. We want to know what killed Mohbad. That is the reason. That is just the message. And then for everybody, we thank you. And then we thank you. Thank you very much.
Thank you so much. Thank you so much, Mr. Muyiwa, for that one. I thought I see Mr. Grexy up. Is he still up, or am I the only one that is not seeing him? I think he has gone down. That is, sir. Is there any last thing that you want to say to us that are listening, sir? Bóyá gbólóhùn kan àbí méjì tẹ́ fẹ́ bá wa sọ, sir. Yes, sir. Ṣé ń gbọ́ mi, sir?
Fi àkókò yìí sọ fún gbogbo àwọn host pátápátá pé kí á fìmọ̀ ṣọ̀kan. Nínú ìfìmọ̀ ṣọ̀kan yẹn la fi lè débi tí à ń lọ. So ká má dẹ̀ bára wa jà, ká máa ṣọ́ra èèyàn lóhùn is very bad. So ká mú yẹn kúrò. So à ń tẹ̀síwájú, Kírísítẹ́nì ológun. So ká múra wa, ká fi ṣọ̀kan. That is the reason tá a fi lè débi tí à ń lọ ní kíá. Ọlọ́run àná wà ní. Thank you.
Thank you so much, sir. Daddy, one, it's nice having you today. To everybody in the comment section, we really appreciate you without actually leaving anyone out. You are all celebrated.
Easter, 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 Easter.
Everybody who came up. Yes, sir. Yes, sir. Yes, sir.
Let me also use this opportunity to beg all the hosts, all the hosts, all the people that has been bashing the legal team.
Yes, sir.
Please, I'm begging you. They don't deserve this. They want the best for us. The legal, I hear it from somewhere. Okay, the legal team, maybe what body or something like that. Please, there's nothing like that. Please. One thing I'm assuring the whole world is that the legal team, they are working. We will get justice. I can assure you. I've never put my hand on anything. I've never been a failure in my life. This cause of Mohbad, I will never be a failure on this cause. We will get justice. The legal team are doing everything possible to make sure that everything is done to make sure that Mohbad get justice. And I know with your support, which you have been doing, and then with your prayer, we will get justice. Please let us plead. We need your prayer. The legal team need your prayer too. Please, the legal team, please don't let us stop bashing them. Please, they are doing their best. And then I know God in His infinity mercy will make their best good for this cause in Jesus' name. Thank you.
Yeah, thank you so much. Thank you so much, Mr. Muyiwa. Return of Wealth, Kid Boss, Yikin, Oba Comedy TV, Folly, Ayofash, Arire, Abidemi, Randy, Princess Zoe, Beam, Queen, Omoki Show of Lagos, Love Nice Bola, Tina, Tessie Bola, Wuraola Kemi, Alabama, Mary James, Olakemi, among the rest. We are sorry we will not be able to bring any other person up for today. Please, the next time Baba is going to be coming out, kindly join us. We mean no disrespect to anybody on this platform. Thank you so much. We love you all, and there's nothing anybody can do about the love. Thank you so much, sir, for today. And ladies and gentlemen, it is justice for Mohbad that we want. We want to appreciate all the moderators. We want to appreciate all the panelists, all the commenters. Thank you so much. To the man behind the camera, Thank you so much. Thank you for all that you do. We love you. We love you. We love you. Justice for Mohbad is what we want. Justice for Mohbad is what we are going to get. Can you please play? I mean, can you please play us some music as we begin to round up today? Thank you so much. The man behind the music, behind the camera. Thank you.